Pẹ̀lú ẹ̀fín tó lè tẹ̀ ń ṣètò sọ́nà fáwọn tó ń ṣìnà làwọn tí wọ́n ní ròrí ṣe ń gbà wá sí wa. Lúwa lomi fi dá fẹ́ẹ́fẹ́ àrà tó ọlá ló lè dá lórí èèyàn.
Ọba tí ń sọ̀sán dòrò, dákun ṣàánú wa.
Ọlọ́run má pa yín kó tó pa yín, má fàrùn tí yóò dáadé yín mọ́lẹ̀ nídẹ̀ra nídẹ̀ra ní kọ̀rọ̀ yín ó jẹ́.
Àṣẹ Olúwa
Lomi fi dá fẹ́ẹ́fẹ́ ara ló lè dá lórí èèyàn.
Dákun.
Bàbá wa kí ẹ pẹ́ kọjọ́ ó dalẹ̀ kẹ́ má mọ̀ sí i nígbà kan kẹ́ mọ̀ mọ̀ ya fìdẹ̀kùn pọ́yìn lé pẹ́ lálàáfíà ara.
Àṣẹ Olúwa
Lomi fi dá fẹ́ẹ́fẹ́ ara tó ọlá ló lè dá lórí èèyàn.
Ọba tí sọ̀sán dòrò, dákun ṣàánú wa.
Bọ́láhùn bá sojú ìhun òyìn kọ̀rọ̀ sojú ọ̀hún kó máa òyìn máa.
Àṣẹ Olúwa
Lomi fi dá fẹ́ẹ́fẹ́ ara tó ọlá kó
ló lè dá lórí èèyàn.
Ọba tí sọ̀sán dòrò.
Dákun ṣàánú wa.
Ọmọ akéwgbẹ̀rù afẹ́gbóyin àwọn èèyàn tí ń retí wá sí. Ṣe wá sí pẹ̀lá òdodo.
Àṣẹ Olúwa
Lúwa lomi fi dá fẹ́ẹ́fẹ́ ara tó ọlá ló lè dá lórí èèyàn. Ọba tí sọ̀sán dòrò dákun ṣàánú wa.
A'udhu billahi
من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم.
Dúpẹ́ fọlọ́run rẹ̀ ọ̀rẹ́. Fẹ́ lọ ayé lọ títí tí ayé ò fi tán ni, tàbí kò dẹ̀ sọ fọlọ́run pé o fẹ́ kú nígbà tí ó yẹ ọ́. Anabi Sulaiman ń ló bá fi ẹjọ́ lọ, ó gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn ìjòyè rẹ̀, kí ni ká ṣe? Gbogbo wọn ní bàbá ẹ má láyé lọ dọjọ́ kú, ẹ bá lò wá tẹ́ ẹ tún lọ́mọ wa. Ọmọ Ádámà burú, wọn kì í sòdodo fún yàn. Sulaimana wá pé gbogbo àwọn ẹranko gbó, ẹ wá fún mi nímọ̀ràn. Àwọn ẹranko dé, ó kàlùkù ń fún nímọ̀ràn wípé rẹ Sulaimana máa lo ọlá lọ dìgbà tó bá wù ẹ́. Máa ń tan àwọn olóṣèlú Nàìjíríà tí wọ́n fi tọwọ́ bọ̀ náà, àwọn èèyàn ni wọ́n tì wọ́n, wọ́n tì wọ́n tìkùtì ni. Wọ́n ò tọwọ́ bọ̀ náà tán, wọ́n kú ò nípò orúkọ wọn sì bàjẹ́ títí ayé kò ní tán bẹ̀ mọ́. Sulaimana wá ronú, ó ní mi ò rí ẹranko kan, ẹranko líìlí, mo gbàgbé òyìnbó tí wọ́n ń pè. Ó ní mi ò rí líìlí, ẹranko yẹn gbogbo ara ẹ̀ kìkì ẹ̀gún ni, ó kéré gan bí ọ̀pọ̀lọ́ ló ṣe rí, àmọ́ gbogbo ara ẹ̀ kìkì ẹ̀gún ní gbogbo ara ẹ̀. Arákùnrin ló bá gbé ẹṣin dìde, ó ní rẹ̀ ẹṣin lọ bá mi pé líìlí wá kó wá fún mi nímọ̀ràn. Ńlẹ́sìn bá lọ gàlàtà gàlàtà, ìgbà tó dé, ó ní rẹ̀ ọba, líìlí ní kí n sọ fún rẹ̀ ọba pé òun ọ̀wá. Anabi Sulaimana ní òun ọ̀wá, àrífín kínní. Lọ́ba ronú, ó ní ẹja rẹ lómi, ìrẹ́ ajá wá lọ sọ fún líìlí pé mo fẹ́ rí i, torí inú ẹranko tó ní làákàyè ló wà, kó wá fún mi nímọ̀ràn. Ajá bá lọ, bó ṣe ń dọ́dọ̀ líìlí, líìlí bá tẹ̀lé lójú ẹsẹ̀. Ó wá dọ́dọ̀ Sulaimana. Sulaimana ọba, ó ní kó o tó dáhùn béèrè tí mo fẹ́ bi ọ́, o ti kọ́kọ́ dọ̀daràn. Mo ránṣẹ́ pé ẹ ló wà, kí ló ṣe ẹ́? Ah, ó ní rẹ sùn mi ò jẹ́ nídìí tí mi fi tẹ̀lé ṣin, èmi kì í tẹ̀lé aláìmoore. Ó lẹ́sìn tó rí yẹn aláìmoore ni, ẹni tí ń tọ́jú ẹ̀sìn láti kékeré, ẹni á tọ́jú ẹ̀ látijọ́ tí wọ́n ti gbé inú ẹ̀jẹ̀, tó bá gùn lọ ojú ogun bí ó ṣe lajú lẹ́ni tí wọ́n fi pa olówó ẹ̀. Ẹni tó pa olówó ẹṣin, tó bá pa ẹṣin tán sìn, tó bá tún ta lé ẹṣin, ẹṣin ti tún gbà pé òun ti tún rólówó mi, ó ń gbé e lọ́nu. Aláìmoore lẹṣin ni ò jẹ́ kí n tẹ̀lé. Àmọ́ òrájá, ẹni tí ó bá pa olówó ajá yóò pa ajá pẹ̀lú olówó ẹni. Ajá moore, bọ́ ọ bá tọ́jú ajá lọ́dún 10, bọ́ ọ bá tọ́jú ajá ní ọjọ́ 10 péré, á moore. Bọ́ ọ bá tọ́jú èèyàn lógún ọdún kó ó lè má moore. Àfààní làìtálíkì làbálà náà.
Wíra tán.
فليتنا لا نرى مما نرى أحدا.
فليتنا لا نرى مما نرى.
Àfa ló ṣe lára wa o.
ليت الكلاب لنا
Kánà tí mo já wa. Ìbá ṣe kó jẹ́ pàjá là ń bá gbáyé, ó sàn ju majority èèyàn tí ń bẹ láyé lọ. Àwọn aláìmoore tí a. Ọba kan ló dájọ́ ọkú fún onítòun bá dẹ̀ máa pa òun, ó fún àwọn ajá, àwọn ajá kò lòun ò nìkan jẹ́. Ọwọ́ adájọ́ fún un, ó ní kò síbi tó lọ, tó bá dijọ́ 10 ìní á sọ ẹ fajá, àwọn ajá àdìgbòlugi ni wọ́n jẹ ọ̀tàn. Látijọ́ tó bá ti wá adájọ́ fún wọn ló ń jẹ́ ńjọ́ kejì wọn fún torí ẹ̀ jẹ́. Ọba wa ní ẹ mú jáde, kí ló dé? Mo sin ẹ̀yin fódìdí ọdún 10, ikú lẹ́yìn fi.
لا نرى مما نرى أحدا.
Ajá moore, ènìyàn moore. Alukurani ni máa yaf'alu Allahu bi adhabikum.
إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما.
عليما وكان الله شاكرا عليما.
Ọlọ́run ní máa yaf'alu Allahu, kí lèmi Ọlọ́run fẹ́ fi ṣe?
عذابكم.
Kéèyàn olówó kí n sọ́dọ̀ lè sí oore, kí ló kó bẹ́mi Ọlọ́run? Ẹni ọlálàáfíà kí n sọ́dẹni tí ò lálàáfíà mọ́, àǹfààní kí ló ṣe fún mi?
إن شكرتم.
Bishartin in shakartum, tó bá jẹ́ pé ńgbà mo sọ̀rọ̀ fún yín.
عليما.
Èmi Ọlọ́run ọba tí fi àlékún oore dúpẹ́ oore lọ́dọ̀ ẹni tó bá mú oore lèmi Ọlọ́run.
حياكم الله.
Oore ẹ̀dá ọba pọ̀ láyé ẹ̀ mọ́ọ́re ní bọ̀dá, ọ̀rọ̀ rẹ ọba ti yanjú tipẹ́, gbogbo ẹni ó ṣe ọ́ láàánú ìbànújẹ́ ló fi san wọ́n lẹ́san.
الله أكبر.
Àǹtí, ọ̀rọ̀ rẹ ọba ti yanjú tipẹ́, ẹ̀rìn rí kí wọ́n mọ̀ pàǹtọ̀ ń lẹ́kùn padà. Irú ayé wèrè wo ló ń gbé? O mọ́ọ́re bẹ́ẹ̀ dá bá sọ̀rọ̀ fún ọ tán, tí wọ́n bá wá bí ọ léèrè, ọ wá sọ wípé ó ti wà ní àkọọ́lẹ̀ pé òní ó ṣe fún mi ni. Ó ti wà, bí ọba wà ní àkọọ́lẹ̀, ó ti gbàgbé onísábàbí. Ọlọ́run kápá àti sọ̀rọ̀ fún ẹ̀bẹ̀ tó ní sábàbí pàtàkì. Máa yẹ fálù lọ́wọ́ bí àdáàbíkùn.
إن شكرتم وآمنتم وكان الله
ما شاكرا عليما.
Alukurani ní alamutaro ilal ladina badalu ni'matallahi kufra.
وأحلوا قومهم دار البوار.
Ọlọ́run ní gbogbo aláìmoore ẹ̀ ní boríire kú, Ọlọ́run ló wí bẹ́ẹ̀.
ألم
Gbogbo ẹni tí kì í moore, èpè Ọlọ́run ń jà yín. Alamutaro ilẹ̀.
Kó láyé ó dà, má fàyè gbàgbé ọ̀run, kó láyé ẹ̀ kó dà.
Bó ṣe lè wù kó lòdùn tó,
Ọlá ó padà làbọ̀.
Bó ṣe lè wù
kó lè ó dùn tó, ọlá ó padà. Má jáyé.